Saheed Aníṣẹ́rẹ́ tí gbogbo ayé mọ̀ sí Paparazzi Fuji ọmọ K1. Bẹ̀rẹ̀ ní ṣeré sí ti pẹ́ torí mo ti ń kọ́ tó lọ sí London. Mo lè lọ sí London, mo ti dé padà sí Nàìjíríà sí close to 15 years. Èmi jẹ́ ìwọ̀n tó máa ń wọ aṣọ. Yes, àwọn èèyàn máa rí mi, Paparazzi bó ṣe wá níbi sọ fún yín o. Paparazzi ẹ̀gbọ́n pọ̀, paparazzi ẹ̀gbọ́n pọ̀, mo tó ń paparazzi wà nìyẹn. Alhaji ò sí ní ẹlẹ́dàá ọ̀dẹ̀ wà bí báyìí. Alhaji nice gan. Yes, olùkọ́ sígbà tí máa dé ọ̀dọ̀ Alhaji lójú orí stage ni máa lọ bá wọn. Alhaji akí mi, máa kí mi ṣe gbogbo ẹ̀, bá mi nọ́mbà wa tó fún lówó. Ẹ wo bọ́ọ̀lì K1 Junior ẹ̀ náà sìn, bàbá náà ló fà á sókè. So àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí bàbá ti ó ti ṣe bẹ́ẹ̀ fún Wàsíù Àlùmọ́ṣọ̀lá, bàbá náà lè gbé Bíọ́lá X1 Ìjẹ̀bú-Òde, ọ̀gá wa Ramon Akànní l'Ógbómọ̀ṣọ́, ọwọ́ bàbá náà ló wà bẹ́ẹ̀. K1 The Ultimate ẹ̀rìn nù èmi láti fi ọkọ̀ tó dókè tó ṣe rí. Èmi máa ń jẹ́ sábàbí ibi tẹ́lẹ̀ máa dé, ẹ̀dá máa dé bẹ́ẹ̀. Ọlọ́run ló ń fihàn. Ṣé ẹ̀ gbọ́n mi? O ní láti búyàn wọn tó débi tó ń lọ. Ìwé mi, èmi ò ń ṣe tó ń búyàn mi dẹ̀ ń búyàn mi dẹ̀ lè búyàn. Bàbá wa Lizzy Àyìndé Barrister ló dá fújì sílẹ̀. Yes, àwọn ló dá fújì sílẹ̀. Lẹ́yìn ló kàn àti àwọn àti bàbá wa Kébé Kwara, ìjọba kan ọ̀gá wa K1 The Ultimate. Aláàjì ò ṣe tó burú báyẹn, Aláàjì ò burú báyẹn. Aláàjì K1 The Ultimate mọ̀ òwò kò ṣe é báyìí. Máa ń lọ sórí stage Aláàjì, Aláàjì dẹ̀ máa ń pọ̀ mi lé. Lọ́jọ́ tó máa dé stage wọn tí wọ́n ní kí mi bá ti dé stage wọn tí kéèsì bá ti rí mi, bàbá sì wà nígbà alẹ́ lọ sórí stage máa lọ ọdún alẹ́ kí Aláàjì. Ẹni ṣe rere kó múra sí rere, èèyàn tó ṣe ká kó múra sí ká, àtòrí àtìkà ikọ̀ kì í gbé ire tó ń bọ̀ wá ò mọ̀, ara máa ṣe kọjú jọ lọ́wọ́ bá lọ. Olúwa ń bẹ, Olúwa ń bẹ, Olúwa ń bẹ, ènìyàn sì wá. Paparazzi Fuji ọmọ wá sí o. Orúkọ mi ni Saheed Aníṣẹ́rẹ́ tí gbogbo ayé mọ̀ sí Paparazzi Fuji ọmọ K1. Ọmọ Ogun State ni mí, from Yewa, tí wọ́n sì rí Ìjẹ̀bú, sì ní Yewa ní side lọ Ìgbògìlà ní Ogun State wọn. So mo lọ sí primary school, mo secondary school. Mo ń ṣe institution lọ́wọ́ ni mo travel lọ sí London. So that was then. So I was in 211 there ní LASU annex tó wà ní Bíbélì náà dẹ̀. So ibẹ̀ ni 211 mo wọ̀ tí mo fi travel lọ sí London báyìí lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé oníkálukú ló ní talent tiẹ̀. K1 ọ̀gá wa Àyìndé Ọmọgbọ́láhàn Ọjọ́mọdúnṣe Àgbàlá Àwòdì Ìjẹ̀bú Òde, olórí ọba níjẹ̀bú Òde tó jẹ́ bàbá wa. Bàbá wọn ti ń kọ́ tipẹ́tipẹ́ láwa ti ń wò wọ́n wájú pé àwọn ṣe kì í gbà yẹn. N bá wà ní school, secondary school mi, wọn máa ń kọ́, máa fi ń rehearse. Tó dé university wọn, àwọn máa lọ gbà nígbà yẹn àwọn hip hop ló ń kọ́, wọ́n máa kọ́ fújì nínú kíláàsì nìkan, wọ́n máa dì mọ́ nǹkan tó lè ṣe tó ti jẹ́ jẹ́ èèyàn. Nǹkan tó ń sọ ọ̀kan yín àti mi ṣáà ń focus, mo focus lórí mo tèmi lọ lè mi wò èmi ẹ̀gbọ́n tó ń sọ satisfaction yẹn kò bá èmi rárá. So mi ṣáà ń tẹpá mọ́ lè ní ṣeré sí ti pẹ́ torí mo ti ń kọ́ tó lọ sí London. Mo lè lọ sí London, mo ti dé padà sí Nàìjíríà sí close to 15 years. So ó ti ta mi sílẹ̀ díẹ̀, ó ti pẹ́. Wà lórí bá a ṣe record ni à ń pọ́n pọ̀pọ̀ lọ́wọ́ tó máa lè yẹ kó já sí pé.
I believe pé ìrìn àjò wa tábà ti dé òkè òkun, a lè ṣe oríire. Bẹ́ẹ̀ nǹkan tí gbogbo ọmọ sábà wò nìyẹn pé ìfẹ́ tí wọ́n gbàgbọ́n wọn tún wá lẹ̀ fún fi school lẹ̀ pé kí ṣáà lọ, kí ṣáà lọ hustle òun náà mo lóun náà mo ń kọrin o, but ntẹ́jà mi ní pé kí ṣáà lọ, kí a ṣáà lọ ṣe bọ́ ṣe ń ṣe lọ́hùn tí mo so tó bá lè ṣe ní ìlú alẹ́ lọ́nà wá ṣe báwọn ṣe àlẹ́ tún mú tọ́lá náà mú lẹ́gbẹ̀ẹ́. Most weekend, iṣẹ́ eré ni àwọn náà ṣe job káàkiri. Bàbá wa K1 The Ultimate, Ọlọ́run jẹ́ ká mọ̀ pé ìdí ni pé èmi jẹ́ ìwọ̀n tó máa ń wọ aṣọ. Yes, àwọn èèyàn máa rí mi bá paparazzi bó ṣe wá ní sọ fún yín o, paparazzi ẹ̀gbọ́n pọ̀, paparazzi ẹ̀gbọ́n pọ̀, nǹkan tó ń paparazzi wà nìyẹn tí ó ti yé ìrẹ́ ẹ̀yàn àwọn ọ̀dọ́ máa ń ṣe paparazzi ẹ̀gbọ́n pọ̀, paparazzi ẹ̀gbọ́n pọ̀. Later ni ọmọ K1 ẹ̀ wọ̀. Ìdí tí ó jẹ́ paparazzi ọmọ K1 then òun bàbá wa, bàbá ó jẹ́ mentor wa, làá ló ń múra ọkọ̀ ṣe, so òun ló jẹ́ pé ọmọ K1 ẹ̀ wà bẹ́ẹ̀. So paparazzi yẹn gbogbo ní state name ọmọ K1 tó wà wọ̀ wípé ó jẹ́ bàbá ni, ó jẹ́ mentor fún wa, ọmọ K1 yẹn ṣe wà bẹ́ẹ̀. Alhaji ò sí bí ẹlẹ́dàá ọ̀dẹ̀ wà bí báyìí. Alhaji nice gan. Yes, òun kò sígbà tí máa dé ọ̀dọ̀ Alhaji lọ́jọ́ orí stage ni máa lọ bá wọn. Alhaji á kí mi, máa kí mi ṣe gbogbo ẹ̀, bá mi nọ́mbà wa tó fún mi lówó tó ti yé. So ìyàtọ̀ nígbà tó kù sálàjì ọ̀tọ̀, but bí mi ṣe mọ Alhaji sí, àwọn tó ń pàdé pọ̀ nǹkan ló dẹ̀ ní ọmọ bó ṣe ń rí bàbá tó ti yé. So èmi tèmi mo ṣe ń mọ Alhaji sí, is a very nice man. Ó dẹ̀ ń kọ́ àwọn ìwà kò wọ́ pé bí apáta wọn lè fi ń jẹun, lè fi ń ṣe kíní kan. Ẹ̀wọ̀ bọ́ọ̀lì K1 Junior ẹ̀ náà sìn, bàbá náà ló fà á sókè. So àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí bàbá ti tó ti ṣe bẹ́ẹ̀ fún Wàsíù Àyìnlá Ìṣọ̀lá, bàbá náà ló gbé Bíọ́lá X1 Ìjẹ̀bú-Òde, ọ̀gá wa Ramon Akànní l'Ógbómọ̀ṣọ́, ọwọ́ bàbá náà ló wà bẹ́ẹ̀. K1 The Ultimate ẹ̀ iná àtọ́lẹ̀ nǹkan àmì tí bàbá tọ́pọ̀ ẹ̀pẹ̀tẹ̀ tábà ní èèyàn kọ́ Fújì tó jẹ́ classical, ìbà fún ọ̀gá wa K1 The Ultimate, ó ti ṣiṣẹ́ kalẹ̀ kó ló dé máa lọ́ mi bá lọ́ ẹnu wọn fún mi kẹ́ni wọ́n kùn nǹkan tó ń ṣe wàhálà fún, tó ṣiṣẹ́ fún, kẹ́ni ẹni bá gbà ṣe wọ́n ṣe fún Ọlọ́run kọ́ jẹ́ ọlọ́ba jẹ́ ọba jẹ́ mi wọ́n sí. Torí mi gbọ́ lọ́wọ́ ní ti máa ń dùn tẹ̀lé bá ń wo stage Aláàjì ní tèmi máa ń lọ́tọ̀ ìgbà náà tẹ̀lé tá a ti ń kọ́ṣẹ́ tiwa náà nìyẹn. Àwọn tí mistake bá wà, àkọ́ rẹ̀ tiẹ̀ ibi tó yẹ ká náà bàbá ṣe ń ṣe àwọn àwòkọ́ṣe. So he's a good leader. Aláàjì máa ń gbà wọ́n mọ̀, yes, but tó bá wà lálájì, Aláàjì ń fẹ́ kí ìwọ náà jẹ́ èèyàn ni. So many many advice wọ́n máa fún ẹ nípa ìlọsíwájú nídìí iṣẹ́ yìí. Ẹ mọ̀, àwọn náà máa gbìyànjú ni, ó dẹ̀ kù sí àwa iná lọ́wọ́. Wọ́n máa fún ẹ náà, wọ́n á bá ẹ sọ̀rọ̀ tí music ṣe ń lọ lórí láì gbé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Tó bá tọ́ ẹ sọ́nà, ó wá kó sọ lọ́wọ́ fún ara ẹ kí wọ́n lọ́wọ́ mú lò bọ́ ṣe tọ́ ẹ sọ́nà. So Aláàjì ń tọ́ wa sọ́nà dáadáa.
Ó dá.
Ó lọ fà díẹ̀ o. The reason ni wípé oníkálukú ní mentor yìí. Dó bàbá bẹ́ẹ̀ gòkè náà, àwọn tó wá lọ pé tọ́ba lẹni bálà ọ̀là kì í yá. Àwọn pé wọ́n ti mọ àwọn ọ̀gá wa tó wà lókè yẹn. Tọ́ba dẹ̀ wọ́n tó bá ń showcase pẹ̀lú wọn, àyà ètè mọ́ náà. Lóye sá. So àwọn K1 The Ultimate, àwọn èrò pọ̀ tó ń wo àwọn àbí mentor, àwọn lèmi náà wà. Ọ̀gá wa Alhaji Alabi Pasuma, ọ̀gá ńlá Fújì, àwọn èèyàn pọ̀ tó ń wọ́n bí mentor. Ara wọn ni Tìrìlẹ̀ láti jáde, ara wọn ni ọ̀gá wa Taye Currency ti jáde, bẹ́ẹ̀ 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 lọ́tọ̀ jáde látara ọ̀gá wa Sule Alao, Màláìka Ọmọdékúnlé Kíbla Fújì, àwọn kan wò bí àwòkọ́ṣe ara wọn ní Sàfẹ́kà ti ń jáde, Mọ́fí Sàfẹ́kà, Isami Ẹ̀ńdà, bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n pọ̀ wíṣẹ́ jí wọ́n pọ̀ lẹ́bí Kíbla làwọn náà tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ní ọ̀dọ̀ ọ̀gá Òṣùpá Saheed Olúfimọ́, wọn náà tó ń tẹ̀lé wọn, kálukú náà ní àwọn tó ń tẹ̀lé. Gbogbo ẹni sídọ̀ tún wà kàmọ́ gbogbo wọn dà pọ̀ bẹ́ẹ̀ tó ń tẹ̀lé. Oníkálukú ní ẹni tó ń tẹ̀lé. Nǹkan tó ń jẹ́ ká lọ máa lọ síwájú nìyẹn. Ìwọ́n náà bá ṣe ń rí wa tá a lọ ṣe dáadáa láwọn ọ̀gá wa, àbá wọn dé, alhamdulilayi. Èèyàn láti bí ọkọ̀ tó dókè ìyẹn tó ṣe rí. Èmi máa ń jẹ́ sábàbí ibi tẹ́lẹ̀ máa dé, ẹ̀dá máa dé bẹ́ẹ̀. Ọlọ́run ló ń fihàn. Ṣé ẹ̀ gbọ́ mi? O ní láti búyàn wọn ló débi tó ń lọ. Ìwé mi, èmi ò ń ṣe tó ń búyàn mi dẹ̀ ń búyàn mi dẹ̀ lè búyàn. So oníkàlùkù ló ń ṣe iṣẹ́ títí ẹ̀ lẹ́yìn bí apá kàtà rẹ̀ nǹkan kò bá ní. I don't know, because orí ẹ̀mí tó rẹ̀ tó ń kọ́ àgbẹ̀ jáde nínú ń bọ́ ẹnì kan pé ẹ̀bí tó ń lóun lè fi gòkè irọ́. So ìyàtọ̀ kọ sínú kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, gángan ni, ìlú gángan ni. Nǹkan tó wájú tó kọ́ sẹ́lẹ̀ lẹ́yìn ló kọ́ sí ẹlòmíì. So èyí máa ń búyàn ní àgbẹ̀ fújì o. Muslim ni mi, àlàyé mọ́ ṣáì ló kọ́ mi. So bàbá wa Sikiru Ayinde Barrister ló dá fújì sílẹ̀. Yes, àwọn ló dá fújì sílẹ̀. Lẹ́yìn ẹ̀lú kan àti àwọn àti bàbá Kébé Kwara, iṣẹ́ wa kan ọ̀gá wa K1 The Ultimate. Yes. Wọ́n pè mí bẹ́ẹ̀ bí fún máa nǹkan kan báyà bí àbí wò lẹ sọ. Yes, wọ́n pè mí bẹ̀mí tí èfi tààtà àwọn ṣe dáadáa sí kankan sí kankan báyìí ní àwọn báyìí bá gbọ́ Ọlọ́run pé sùn àjọ ìmọ̀ àjọ máa kọ́ ọmọ ìlú wa pọ̀. Àwọn ọ̀gá wa ni wọ́n, ọ̀gá wa ni wọ́n. Ọ̀rẹ́ dẹ̀ le díẹ̀. Wọ́n ní tí méjì máa ń jà pé kò bẹ́ẹ̀ ló máa forí kò ní ìjà Àlàbí bá ìjà ọ̀gá wa Alhaji Ajíbọ́lá Pasuma pẹ̀lú ti Táyé Currency tí wọ́n tó yé kan yìí níbẹ̀ tí ó ti yé lọ. Awuyewuye yẹn lọ gan, awuyewuye yẹn yọ gan tẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ta àwọn lẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta àwọn síra wọn lóríṣiríṣi. But mi ò rí pé kò sí nǹkan tí à ń fi ìjà ṣe. Mi ò rí nǹkan tó wà níbi ká bára wa jà. Ẹ gbogbo wa máa fi ìfẹ́ bára wa lò ní. Ọ̀gá rẹ̀ ti sọ̀rọ̀ tán, Alhaji Pasuma sọ pé òun ò bẹ́ anybody jà, pé kí anybody má bọ́ òun bú anybody. Àbá ṣe fídíò ní pé wọn ẹ̀yà bóun bú anybody, òun wọ́n sí ọ̀rẹ́ bóun bú ẹnì kankan, gbogbo sì jẹ́ alágbólé fújì, gbogbo ẹni dùn ń tò. So àwọn tó lè wá jà ní àwọn àwọn èèyàn o. Aláyè ti kọ́ ǹjẹ́ kọ́ máa bú wa èbú so olófo ló ń bínú ológo èbú so. Alájì ò bá yọ jàjọ́ rẹ̀ kí yọ sọ̀rọ̀ aláyé tálá rẹ́sipọ́ǹdì sọ̀rọ̀ ó lè jẹ́ ọkọ̀ ṣe fáwọn ọmọ fúnra wa. Alájì òun tọ́ba zẹ́ńtò sí ibùdó nípa alájì ẹ̀tọ́ ayé òní fèsì. Alájì sọ̀rọ̀ ọjọ́ kan, K1 The Ultimate, wọ́n ní pé tó bá pa odindi màlúù, kó wá pín sí ọ̀nà 1 million, kò fi sàrà, eléyìí wá òfin, eléyìí wá òfin, eléyìí wá pọ̀ ẹ̀kọ́ tí wọ́n fẹ́ jẹ fún ara ẹ̀. Ẹnì kan wá dé, ẹ̀kọ́ tí wọ́n fẹ́ jẹ eléyìí, Ẹni aṣọ ẹni yẹn kó wá bẹ́ẹ̀ òyìn káàkiri pé ó fọ́ọ̀mù èyí tó ń yẹ kó èyí tó yẹ kó wọ́n jẹ́ fún ara tẹ̀sẹ̀ ló jẹ́ wọ́n tó kù. Wọ́n máa sọ pé wọ́n máa ní ẹ̀kú ní ẹ. Lẹ́yìn ọ̀sán lè tẹ́mi mọ̀ kò ṣe ọ̀kú burú o, kò dẹ́ ṣe níbi èmi súnmọ́ wọn dáadáa. Máa ń wà stage 24/7. Nǹkan tí mo sọ fún yìí, àwọn fídíò wà tẹ́ bá rí, ẹ bá lọ sórí online, ẹ bá rí màá láyé dáadáa several several times. Láyé ò ṣe nǹkan bí nǹkan tó yẹ máa fẹ́ mi ẹ̀ sọ wẹ́ láti bí a tó pé ìyá tẹ́mi lẹ́kọ̀ọ́ sí wọn lèmi fi ń sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí Alájí ò ṣe tó burú báyẹn, Alájí ò burú báyẹn. Alájí kí wọ́n lẹ́nu tẹ́mi mọ̀ òwò ṣe é báyìí. Wọ́n ní ayé ìwé máa ń lọ báyìí káàkiri lóríṣiríṣi, but Alájí ò rí mo ṣe rẹ̀.
Nínú iṣẹ́ orin fújì yìí, ọjọ́ wo ni yẹn dùn jù, ọjọ́ wo ló sì dàbí ìdàkejì tó fẹ́ wò tẹ́ fẹ́ wò pé ah, ṣé mi ò ní fi iṣẹ́ orin yìí lẹ̀?
Ah. Ìdojúkọ máa ń pọ̀. Ó lè máa ṣe iṣẹ́ wa tá à ń ṣe yìí, kò náà ní rí other side of it. Mo tọ́ra ẹ̀ màtá kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí lọ, a máa ń lọ sótẹ́ káàkiri, àfi máa ṣe jump. A máa náwọn ọmọ yìí o, ààrẹ ni wọ́n kò dá ẹ lójú fowó ẹ̀ kó speaker síbi àfọláìkú ṣòkè sára ẹ̀. Àwọn ló fóònù gba iṣẹ́ àlè lọ́kọ́ máa tàtẹ́ kọ̀wọ̀ ǹjọ́ kí lọ́kọ́ máa sì yán lórí ìjókòó. Ọ̀pọ̀lọpọ̀ kẹ́ni mẹ́ta ló máa lórí ìjókòó tó wọ́n mọ́ sí tó ní pa owó irinṣẹ́ tí òkú wa. But alhamdulilayi lẹ́nìí, gbogbo ibi tá a náà ti wá ṣe wẹ́ẹ̀sì náà padà fowó pé wá báyìí sí i. So alhamdulilayi, alhamdulilayi, ìdojúkọ pọ̀ gan-an. So ayé ọpẹ́ yíyọ sí, alhamdulilayi, kí ẹ máa dúpẹ́ fọlọ́run. Ẹ bá ti lọ ṣeré nìkan tó tún tẹ tó ń ṣe kalẹ̀, àwọn tá a máa wọn fẹ́ gbowó owó lẹ̀ lọ́wọ́ yín, ìyẹn ló pọ̀ jù. Ẹ̀yin ní kẹ̀kẹ́, èmi ò fa gómìnà fa sìgá, mi ṣáà ń ṣiṣẹ́ mi. So ẹ wọ́n everything ti civilize nísìn. Ibi táwọn ẹ̀fín wo ní fújì yẹn kò rí bẹ́ẹ̀ o, tẹ̀ rí bẹ́ẹ̀ mọ́ ṣá. Kì í ṣe pé tó ń kọ́ mi ló ń fa gbó ló ń fa sìgá náà. Ìwé mi ló ń fa gómìnà fa sìgá. Èèyàn lè ṣe fàájì báyìí, but ọ̀rọ̀ epo sìgá yẹn ẹ̀ta àwọn ọmọ ta yẹn ẹ̀ lè fẹ́ yẹ kù. Kò sí sábà tó ń ṣe tàbí àwọn ọmọ ta àtàtú wà lọ jẹ́ eré orí fídì àbí ta gbangba. Àwọn àjà ẹ̀ láwọn ẹ̀fọ́ àwọn ẹ̀ bá ń àti mọ̀ ẹ̀tọ́ wọn tá bá ti ṣeré tán, àwọn àti yọ máníjà yẹ báyìí báyìí kó àwọn ọmọ ta yẹn àti yọlẹ̀, kò ṣe pé ọ̀dọ̀ ní stop. Wọ́n lè ṣe dé pé aṣọ máa lọ tàbí ẹgbàá ní àti fún ọ lówó. So ó bí ẹ̀ṣà torí mi ò mi never njẹ́ tó kálẹ̀ Aláàjì play fún oníṣẹ́ tó ṣe jẹ́, oníṣẹ́ tó ṣe jẹ́ ní ìlú ṣẹlẹ̀ ní báyìí. Njẹ́ tó Aláàjì ṣeré fún ọdún ṣe oníṣẹ́ wọn yẹn tó ṣe jẹ́, Aláàjì ló play mẹ́mú wọn bẹ́ẹ̀ jọ yẹn. In fact, 9 minutes gan mọ́ ṣe go sí ìjọba Aláàjì. Ǹjẹ́ inú mi ti ẹ̀dùn tó bá yẹ kí mi tó ṣe gbọ́ bá lọ́dọ̀ play tán, wọ́n fa mi, wọ́n tún gbó fún mi báyìí. So ìjọ inú mi dùn, mi gbọ́dọ̀ pa ó. Inú mi dùn, inú mi dùn. So ẹnì kan ṣe nǹkan tó dùn mí yẹn, ah, àlè ẹṣọ orí ẹ̀ṣà. Àwọn gbà tí mo ní náà mi kì í kọjá yàrá mi, so ó rí ẹ̀. Ẹgbẹ́dá ni mo wà ní Àlímọ̀ṣọ́. Yes, Ẹgbẹ́dá Àkójọ ní Àlímọ̀ṣọ́ local government area. Paasi wa ẹ̀sìn táwọn kì í ṣeré dé. À ń lọ interstate, à ń lọ ẹ̀rọ tá a ti play. Kò ṣe ìgbóhùn láti play o. À ń play London, à ń play Lákùrẹ́, à ń play Ìjẹ̀bú, à ń play everywhere láti ń ṣeré. À ń lọ Ìlọrin, à ń lọ Kwara, à ń lọ pátá, kò sí ibi tá a ti ń ṣeré. Bàbá ti pàrọ̀ àti fún wa lówó wa, iṣẹ́ iṣẹ́ tàgbà nìyẹn.
Àwọn ìyá máa sọ, wọ́n máa sọ oríṣiríṣi ṣá. Wow, everybody ń gbìyànjú ni. Àánú dẹ̀ ń gbìyànjú ni kọ́nà gba níbi tí à ń lọ. Àwọn ọba tó wà lókè, wọn lè sọ pé kí olórin kan máa bọ̀ lókè pé kó má dókè. Ibi tí ẹ̀dá tó jáde tó bá gbé ọ̀fẹ́ kó gòkè ní kò ní débi tó ń lọ náà. So ọdẹ pọ̀ bẹ́ẹ̀ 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 wà àánú sì ń gbìyànjú láti dé òkè yẹn àti mọ̀ pé Ọlọ́run á gbé wa débi tá à ń lọ. So oníkálukú pẹ̀lú títí ẹ̀, everybody ẹ̀ gbìyànjú àti dókè. Wọ́n lè bí pé àwọn tó wà lókè òde tó kí àwọn tó ń bọ̀ sálẹ̀ nínú fújì kò rí bẹ́ẹ̀. Fújì kẹ̀tẹ̀ rí pé fújì rẹ̀ yọ ẹ̀yà aláàjì ti mú fújì dúró lórí kílásìkà fújì rà orí ẹ̀ ló gbé fújì lọlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí wà wọ́n lè sọ ọ́ ẹ̀ lọ́wọ́ tá a sọ yìí orí ẹ̀. À ń kọ́ pọ̀ lọ́wọ́ tó bá ti tó time ìwé àwọn abẹ́rẹ́ sí nípa afẹ́fẹ́ àti sọ afẹ́fẹ́ máa mọ̀ pé o ti fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀rọ nǹkan tí ìbá ti ṣe tán yẹn tí gbọ́dọ̀ máa gbọ́dọ̀ ẹ̀ pé báyìí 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 ẹ bá ti dọ̀bẹ̀ tán ẹ padà fojú rí. Wọ́n mú mi kí Bàlájì ṣe, èmi ò tí ì bá wọn sọ̀rọ̀ níjọba ẹ̀ o. Yes, ẹ bá wọn ṣe. Bàbá Alhaji Pasuma náà mo lè bá wọn ṣe, Alhaji Malaika mo lè bá tí mo lè bá ṣe. Ògo máa wọn ògo lọ́wọ́ ni. Làbá ṣe pẹ̀lú wọn náà, a tún improve capacity wa ni. Máa ń lọ sórí stage Alhaji. Alhaji dẹ̀ máa ń pọ́n mi lé. Ìjọba tí máa dé stage wọn tí wọ́n ní kí mi. Ní bá ti dé stage wọn, tí kéèsì bá ti rí mi, bàbá sì wà nígbà àlẹ́ lọ sórí stage máa mi ọdún alẹ́ kí Alhaji. Àpọ́nlé tó fún mi gbọ́dá sọ̀rọ̀. Kí àti fẹ́ tó ju bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ti mú ẹ tó ń dẹ́rù Alhaji lórí stage tó recognize. Paparazzi Fuji, paparazzi kìnìkan kìnìkan mọ́ mi kìnìkan kìnìkan. Ànímọ̀ṣọ́ òun ló dì mú. So kí ni ọ̀tún fẹ́? Àdẹ́fọ́láwọn jẹ́ ọ̀tọ́ lọ́dọ̀. Alhamdulillah. Ẹni ṣe rere kó múra sí rere. Èèyàn tó ṣe ká kó múra sí ká. Àtòrí àtìkà ikọ̀ kì í gbé. Ire tó ń bọ̀ wá ò mọ̀. Ara máa ṣe kọlu jọ lọ́wọ́ bá lọ. Olúwa ń bẹ, Olúwa ń bẹ, Olúwa ń bẹ, ènìyàn sì wá. Paparazzi Fuji ọmọ wá sí o. WhatsApp number mi náà ni 08084044748, 08084044748. Àníṣe Saheed lórí Facebook, Instagram, I am Paparazzi Fuji, TikTok, I am Paparazzi Fuji _Fuji, yes. Ẹ bá ti dé gbogbo ẹ máa rí YouTube náà the same thing. So gbogbo orí ayẹyẹ lórí íńtánẹ́ẹ̀tì Paparazzi, Paparazzi, ẹ bá ti gbé jáde Fuji Paparazzi kìíní ọmọ K1, ẹ bá ti ń gbà sí a máa jẹ́. Àdúpẹ́ ṣe ẹ́, àdúpẹ́ ṣe, àdúpẹ́ ṣe ooo ẹ́, àdúpẹ́ ṣe. Yorùbá Tòótọ́ TV presenter yóò, àdúpẹ́ ṣe òwà. Ọgbọ́n dáadé dárúkọ gbogbo yín là wá kí. Àdúpẹ́ ṣe, ẹ ṣé púpọ̀. Ògbé tó ti dára kò ní bàjẹ́ o. Èyí tó ti dára kò ní bàjẹ́ o. Èyí tó ti dára kò ní bàjẹ́. Gbogbo èyí tó ti dára kò ní bàjẹ́ o. Ṣé mi lọ wàrà bá ń bí o? Olóò yá ló mọ. Yorùbá Tòótọ́ TV presenter ní ẹ̀mí yá lò. Yorùbá Tòótọ́ ní ẹ̀mí yá lò. Ẹ bo wìtìwìtì báyìí, ṣèbí tí lè ra ń bọ́ ṣúgà. Yorùbá Tòótọ́ TV presenter ní ẹ̀mí yá pé o. Yorùbá Tòótọ́ ní ẹ̀mí yá pé. Pé máa jẹ́ ní ẹ̀kọ́ sọmọ kí wà lókè. Kò Láti
Ó lè ṣe ẹ́ sórí ìgbẹ́ni tiwa.
Ó wà ní
Wọ́n wà ní wọ́n
Okay.
Kọ́ni sí lọ àbí?
Àwọn ti switch off.
Àṣà.
Wọ́n rí.
Ah, ó wà ní recording náà.
Okay. Ah, thank you, Paparazzi. Nígbà tó wá ní ká máa